There is new update. Yeah, there is new update now. And the first one tá a máa kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ òní ti Alfa Suna. Alfa Suna presently wọ́n ti jáde again, wọ́n ké gbàjarè. And lọ́tẹ̀ yìí wọ́n tún ké pé Ọmọyẹlé Sowore pé kán jọ kán bá wọn dá sọ̀rọ̀ yìí o, pé petition yìí ti fẹ́ di lemọ́lemọ́ báyìí. A dẹ̀ gbọ́, in fact, a máa gbọ́ voice note míì tó ń jáde. Ó lágbára tí Alfa Suna yìí pẹ̀lú voice note ṣá. Nínú second news, òun ni a ti rí wípé Engineer Akeem àti Sisi Alágbo níṣẹ́ ni wọ́n ti tọrọ àforíjì, wọ́n apologize for everything tí àwọn ṣe àti pé bí ọ̀rọ̀ yẹn ṣe rí tó jáde síta, because ìgbà tí Alhaji ń ṣe program, I could remember that ńṣe ni Engineer Akeem yìí tó ń ṣe ọkọ Sisi Alágbo, ńṣe àwọn náà catch cruise. Maybe he feels that there is no way the video can even come out in the first place, but then ó ní bó ṣe jẹ́, video yẹn jáde, and now a lot of people have been talking about it. People have been bashing, especially this woman tó ń tàgbo yìí, Sisi Alágbo. A lot of people have been bashing her pé báwo náà ṣe find ara wọn nínú situation yẹn. And it all started with gẹ́gẹ́ bí nǹkan tí Zimama sọ wípé wọ́n lọ appreciate Dorcas Adeyinka, and you know that a lot of people ni wọ́n like, I don't know, this fracas thing bó ṣe rí báyẹn tó yẹ pé you don't like each other. Ẹni tẹ́ bá ti rí pé wọ́n pé ó kàn appreciate tàbí ó kàn ṣe mistakenly pé òun side ẹni tí ẹ hate, ẹ máa fún ẹni yẹn jẹ gbàsgbòs. Kẹ́ni yẹn need the help, you will not do it for the person. Well, that's how fracas is anyways. Then kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn actually. Alright, now, so let's just start from what Alfa Suna sọ ká tó wá lọ gbọ́ apology Alfa, mo ní Alfa, Engineer Akeem àti Sisi Alágbo. Let's start from
Mr. Ọmọyẹlé Sowore, ẹ gbà mí o. Mr. Ọmọyẹlé Sowore, ẹ gbà mí. Invitation letter yóò dín dàbí threatening. Yorùbá ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná, tó bá ti dìgbà tiẹ̀ kó o dákẹ́. First invitation letter tí wọ́n send sí mi ní 23 of April 2026, lọ́ọ̀yà mi reply wọn, ó send letter padà sí station yẹn, Alágbọ̀n police station, wípé ta ni ẹni tó kọ petition against the client òun. Wọ́n dẹ̀ acknowledge letter yẹn. Wọn ò reply wá the scene. Lẹ́yìn ìgbà tí wọ́n acknowledge letter yẹn tán, ọjọ́ kẹta sọ́jọ́ yẹn ni Saheed Shittu wá pè pé ok, òun ni òun wà ń díẹ̀, wípé òun lòun kọ petition. Ṣe àkọ́kọ́ nìyẹn. Ká ní mo yọjú náà ni, ọ̀tọ̀ ni tí mo máa bá lọ, ọ̀tọ̀ ni tó máa yọjú. Saheed Shittu sọ pé òun lòun kọ lẹ́tà yẹn, gbogbo ayé lórí. Fine. Ẹni tó wá jẹ́ ọ̀rẹ́ Alhaji Saheed Òṣùpá, wọ́n pe Saheed Shittu pé à kó jáwọ́ ń bẹ̀, kó kó ń bẹ̀, kó kó lórí ẹ̀, ipa àwọn ọ̀ránṣẹ́. Fine. Saheed Shittu gangan ó wá tẹ record pé ẹ bá mi send sáfà súnmọ́ yìí pé òun ti jáwọ́ ń bẹ̀, òun ti pe àwọn ọlọ́pàá yẹn wípé kí wọ́n má wá mi kiri mọ́. Ẹ ti understand? Wípé kí wọ́n má invite mi mọ́. Ó ní kí wọ́n send voice note yẹn gangan sí mi. Voice note yẹn lélẹ́yìí.
Ẹ ọjọ́ kan pẹ̀lú mo ìbá yẹn sọ̀rọ̀ lánàá bí mo ìbá yẹn sọ̀rọ̀ lánàá. Ẹ mo tún ló tó jọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ọ̀rọ̀ àfàṣù náà tá a sọ yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Bá a ṣe lọ sọ.
Ọlọ́run ni ẹ máa fi ń bẹ̀yàn sà, Ọlọ́run ni ẹ fi ń bẹ̀yàn.
Mo fi ànábì mọ́ ọmọ.
Àlọ́ Ọlọ́run ni ẹ fi bẹ̀yàn, Ọlọ́run ni ẹ fi ń bẹ̀yàn.
Ẹ fi ọ̀rọ̀ ọmọ yẹn lẹ̀ gẹ́gẹ́ báyìí sọ. Ẹ má ṣe kankan pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá yẹn mọ́. Ẹ lọ terminate case yẹn. Èmi àti ẹ ti sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Pé
Ó rò pé tẹ́lẹ̀ bóyá ó rò pé àwọn Saheed fẹ́ mú un.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bí mo bá ń béèrè lọ́wọ́ mi pé àbí mi ni mo lọ fìbínú ṣe lẹ́yìn àbí kan. Lọ́kàn ti tẹ Òṣùpá ló fẹ́ mú un.
Ẹ òun ló challenge mi sà. Ó challenge mi ní ẹ pé ok, èmi àti ó ti twist àwọn ọ̀rọ̀ mi tó parọ́ mọ́ mi tí mo lè láwọn fídíò yẹn lẹ̀ tipẹ́.
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tipẹ́tipẹ́ tẹ́mi ní case pẹ̀lú ẹ̀. But Dr. Albani ti dì mí lọ́wọ́ pé no, gbogbo ohun tó ti ṣẹlẹ̀ ti ló ti lọ, ti lọ yẹ kí n gbójú mbẹ̀. Wàláhì, Dr. Albani bá mi sọ̀rọ̀ tì pé ò tó bẹ́ẹ̀ gbọ́dọ̀ lókè, ó ti tọ́, ó ti tọ́. Èèyàn máa ń ṣẹ́ra àyàn, èèyàn máa ń gbójú náà o. Ok, gbogbo àwọn bàbá bàbá tẹ́mi náà sọ̀rọ̀ wọn, mo bẹ̀ wọn, wọ́n gbójú kò mbẹ̀. Mi ò níjà pẹ̀lú anybody wọn, mi ò bàbá mi náà jẹ́, gbogbo àwọn afáwa náà jẹ́.
Lórí àwọn yẹn gbà yẹn kò tọ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀rọ pé iná pè mí gbà yẹn pé àkì ń gbójú mbẹ̀ pé kì í make apology fún wọn. Ok, ìyẹn lẹ ti lọ bẹ́ẹ̀. Mo dókítà ti bá mi sọ̀rọ̀ pé kí n bójú kò lọ bẹ́ẹ̀, mo ti bójú kò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ilé wa ṣẹlẹ̀, mi ò bá jà, mo kàn àgbá ìṣẹ̀ gbogbo àwọn ẹni tó ń bá jà ìtọ́ bá bọ̀, tó bá fẹ́ bọ́ ọlọ́pàá mú, tó bá bọ́ ọlọ́pàá lé ẹ mú kọ́, tó bá mú ẹ ń kọ́ kó tó ṣe yọ ọ̀rọ̀ ló dà, ọ̀rọ̀ mọ̀kọ́ ló dà ní tí mo sọ nìyẹn o.
Yìí ṣe pé táwọn onípìyàn bá mú un kí ló bọ́lá pàtì wá kẹ́kẹ́kẹ́kẹ́ ní kọ́mọkọ́mọkọ́mọ.
Ok, mo rí fídíò yẹn nínú fídíò tó ṣe pé tí àmì Ọlọ́run àti báwo bá. Hello?
Network ni nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ mọ̀ ń gbọ́ yín sà.
Tí Saheed Òṣùpá àtàmì Ọlọ́run bá mú un pé Saheed Shittu mo challenge ẹ nǹkan tó wá dá ok.
Tó ṣẹlẹ̀ nìyẹn. Tó ti yẹ yín sìn. Wọ́n mú challenge mi wọn lọ́wọ́ kí ó challenge mi, màá fi change bá àwọn ọlọ́pàá ìṣeré, wọ́n á lè yẹ mú. Màá dẹ̀ lámú jẹ. Bẹ́ẹ̀ bọ́ irú yín mi ò tó bẹ́ẹ̀ kí irú yín bá mi sọ̀rọ̀ pé kí n gbójú kò mi kàn kí ló wà bẹ́ẹ̀ kí ni fẹ́ fi mú ẹ̀ ṣe.
ọlọ́pàá ṣeré.
Èmi ò ní di nǹkan kan, kò ní nǹkan kan tí fẹ́ tí bá mú kí ni fẹ́ ṣe fẹ́ kó lọ ṣẹ̀wọ̀n ni. Ọmọ ìyá mi nà mi lè jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n làbọ̀ àwọn ẹni tó ṣẹ̀ kó lọ bẹ̀ wọ́n.
Ó máa bẹ̀rẹ̀.
Wọn lè kàn ń tẹ̀ láti bá sùn pé ó ní ìdí gbogbo ọ̀rọ̀ kúkú tó ń fà yìí.
Ó máa bẹ̀rẹ̀ gbogbo.
Ojú mo sọ kọ́kọ́ nìyẹn. Bọ́ nígbà yẹn tí bá mi sọ̀rọ̀ látàrí àtàlẹ́ àná ẹ̀kọ́ kọ́kọ́ mo ti pe àwọn ọlọ́pàá tí mi mọ̀ tí mo ní pé ẹ ṣí lẹ́jà rí wọ́n ṣí.
Ọpẹ́ nìkan lọ́wọ́ dábẹ́.
Èmi ò bá jà, èmi ti gbójú bẹ̀ fún un, mo ti gbójú bẹ̀. Èmi ò bá jà ẹ lè bẹ́ẹ̀ ṣe pẹ̀lú látàlú yẹn gbọ̀ngàn tí mo sọ̀rọ̀ ọdún àbọ̀ gbà. Ẹgbẹ́ yìí máa pè ní bàbá máa ní orí mi tán lọ́lẹ̀ irọ́.
Ọlọ́run àpọ̀ yín.
Ayé ò lè tó bẹ̀rẹ̀ náà. Nísìnyí kan máa tó máa pẹ̀ pẹ̀ filẹ̀ filẹ̀ kọ́ filẹ̀ mi ò. Wàláì tàláì, wàláì tàláì, mi ò àrẹ́sẹ̀ mọ́, wàláì èmi ò àrẹ́sẹ̀ mọ́, wàláì tàláì mọ́. Mo fi Ọlọ́run bá dé dàbúrà kò ní tán.
Sọ fún because ìbá tiẹ̀ sọ̀rọ̀ kan láàárọ̀ mo lè fi fa ọ̀nà lè fi dáadáa pé rubbish ni gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Onídìí ẹ̀ náà ó ní mo sọ fún yẹn pé ó nídìí gbogbo eléyìí tó bá lé ẹ mú gbogbo pé wọ́n sọ pé àmì Ọlọ́run ẹ kíní kan, àmì Ọlọ́run ẹ aláàánú ẹ olóṣè kíní òun tààrà ti sọ pé wò gbé òun lóṣè kan fún ó nídìí gbogbo yẹn máa so ní proof ni ó kàn lórí assumption ló wà.
Mo rí fídíò yẹn gbà yẹn lórí Ọlọ́run.
Ó ní proof náà, ó bí mi sọ nìyẹn.
Every other
Ó tó sọ̀rọ̀ sí tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ ẹ ó ní bóyá máa yìí náà ó gbórúkọ wọn jẹ́ nítumọ̀ ẹ̀ náà. Ó tẹ̀mí tí ara jẹ́ kó ọ̀dà sáà nìyẹn. Bàbá yìí bá mi sọ̀rọ̀ sọ̀rọ̀ wà láì sọ̀rọ̀ lọ́gbìn mi ò Mi ò àrẹ́sẹ̀ mọ́, wà láì mi ò àrẹ́sẹ̀ mọ́.
Ọlọ́run àpọ̀ ògbó yín lé. Ẹ ṣé, mo appreciate.
Ọ̀rẹ́ ìsà ẹ sọ fún ẹ pé ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀, even voice kí ló ń pẹ́ ẹ lè sọ fún tó bá pé torí ẹ bá sọ pé mo sọ pé mo bàjá mọ́ pé ẹ ti gbójú mẹ́ fún ẹ bá tiẹ̀ lọ.
Ok.
Mo wá lè bá kí lè sà.
Ẹ bá mi, ẹ lè send voice mi. Ẹ ò ti forgive ẹ, mo lè send ẹ sí lórí ẹ ti ní káwọn ọlọ́pàá yẹn fi gbogbo kìíní ẹ lẹ.
Ẹ wò fóònù mi yìí, mo bẹ́sẹ̀ pé mo record yìí, màá send record yìí fún yìí. Mo mọ̀ record yìí ni o, torí mi ò mo mọ̀ pé bẹ́sẹ̀ ń ba bẹ̀rẹ̀ lánàá yẹn tí mo ti gbójú mọ́, mo tún wò pé bóyá àbí bákan bákan bọ̀ tí màá pé àwọn kékeré tó ti pàwọn ẹlànà ọ̀rọ̀ àná òwò tẹ̀tẹ̀lẹ̀ o, màá tún wá tún wọn pè é sìn kọ́ gbójú lọ́pàá pátá wàláì.
Is this man?
Ẹ fàfà sùn lẹ torí Ọlọ́run.
Ẹ but
Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe gbogbo nǹkan ẹ. Ẹ filẹ̀.
Ẹ má wọ, ẹ má wọ.
Mo ti sọ fún ṣùpá náà.
Àwọn òṣùpá.
Ẹ má wọrí. Àyíká kó bẹ̀ máa wá máa pe àwọn ẹbí yẹn padà láìpẹ́ yìí sìn bọ̀ máa dẹ̀ send voice ẹ̀sìn àbá fún ẹ̀ ní ọbẹ̀ ìjà mọ́ o, mo ti gbójú mbẹ̀ o, wọ́n ti àwọn tó lè dì mí lọ́wọ́ náà dì mí lọ́wọ́ yìí, mo ti gbójú mbẹ̀ ní ọbẹ̀ ìjà mọ́ o.
Ẹ jọ bí wọn torí Ọlọ́run.
Irú yóò tó bẹ́ẹ̀ láti pè mí bàbá sáyé àá ló ṣe náà.
Ìjà ti parí o.
Láyé ẹ kéré báyìí náà.
Ẹ jọ torí Ọlọ́run. Mo appreciate. Ọlọ́run á pọ́n yín lé.
Ọ̀rẹ́ ìsà.
Ẹ bá send kìíní ẹ, ṣé mo lè send ẹ sí?
Ẹ send ẹ̀ sí náà ni mà ẹ send ẹ̀ kó fi kọ́pọ̀ ẹ̀ balẹ̀ pé mi ò Mi ò lè mọ́ o, mi ò bàjá mọ́, mi ò fọlọ́pàá mọ́ wà láì.
Ok. Ok.
Ọ̀rẹ́ ìsà.
Family, yeah.
Ọ̀rẹ́ ìsà.
Bye.
Wọ́n tún wá send another invitation letter mi on the 27, on the 28 gangan lọ́dọ̀dọ̀ tèmi. Wọ́n tún send ẹ̀ sí mi ní WhatsApp. Ẹni tó ń send invitation sí mi ní WhatsApp tó jẹ́ ọlọ́pàá, mo tún message ẹ̀ padà, ẹni yẹn ò reply mi dàárọ̀ yìí. Lẹ́tà tí lọ́ọ̀yà mi náà kọ sí station lẹ́yìn ìgbà tí wọ́n acknowledge ẹ̀ tán, wọn ò reply lọ́ọ̀yà mi náà dì sí wípé ta ni ẹni tó kọ petition against the client òun. Wọn ò reply wá dì sí. Èmi náà ní WhatsApp, mo reply message ọlọ́pàá yẹn ní WhatsApp, wọn ò reply mi dì sí. Mi ò assure wípé Alágbọ̀n police station wọ́n máa ń pa ọ̀rọ̀ yìí, torí pé lẹ́tà tí lọ́ọ̀yà mi kọ sí wọn, wọ́n acknowledge ẹ̀, wọn ò reply. Ẹni tó ń send invitation letter sí mi náà ní WhatsApp, mo message wọn pé mi ní èfò òfin ṣeré, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ ẹni tó ń kọ petition against mi, kí ni wọ́n ní mo ṣe? Àwọn náà ò reply mi dì sí i. Ayé dẹ̀ ti gbẹgẹ́. Ní tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sí mi rí bí 3 years ago. Bẹ́ẹ̀ ni màmá tí mo bá ṣe ambassador, lọ́ọ̀yà rẹ̀ pè mí pé kí n má bínú, ẹ kí n jọ, kí n jẹ́ ká yanjú ẹ̀, kí n jẹ́ ká yanjú òun ní lọ́ọ̀yà màmá yẹn lọ́dún náà lọ́hùn. Mo gbà sí lẹ́nu. Gbogbo fídíò tí mo post nígbà yẹn, mo delete gbogbo, ó ní kí n delete ẹ̀, mo á delete ẹ̀. Wọ́n á ní ẹ kí n mú time, kí n mú ọjọ́ ká wá pàdé, ká ṣe meeting pẹ̀lú òun àti màmá yẹn. A wá fi meeting point sí Lagos Island. Ṣé nígbà tí mo débẹ̀ tán pẹ̀lú Ọlọ́run ní kí n mú lọ́ọ̀yà lọ́wọ́, bí àwọn ọlọ́pàá ṣe dé, bí wọ́n ṣe wá arrest mi lọ́dún náà lọ́yìn yẹn, bí wọ́n ṣe wá arrest mi nìyẹn. Ó ti ṣe mí rí. Ẹ dákun, ta ló kọ petition against mi? Kí ni wọ́n ní mo ṣe? First invitation letter, Saheed Shittu pé òun ni ó dẹ̀ sọ pé òun ti jáwọ́. Ta ló wá send ilé tí ò lè forúkọ ẹ̀ sí? Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n forí korí, wọ́n fi kùnlùkùn, wọ́n ní kí n ṣe apology video. Mo ṣe kínní, ìkejì, ìkẹta, mo ní ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o. Tó bá jẹ́ pé àwọn yẹn náà ni wọ́n sì tún bínú, ẹ jẹ́ ká mọ̀ pé yín ni kí n dẹ̀ yẹjú sí station pẹ̀lú lọ́ọ̀yà mi. Ayé ti gbẹgbẹ́.
Station kì í ṣe pé wọ́n ṣèkó mọ́ ń bẹ̀, wọn ò dẹ̀ sòkó àgbà ń bẹ̀ pé wọ́n invite ẹ̀. Ta ló invite mi sí station? Ta ló kọ petition against mi? Kí ni wọ́n ní mo ṣe? Kẹ́ ẹ̀ dẹ̀ sọ pé ẹni báyìí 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 ní kí n dẹ̀ mú lọ́ọ̀yà mi lọ, kí n dẹ̀ máa bọ̀. Very simple. Mr Ọmọyẹlé Sowore, ẹ gbà mí o. Mr Ọmọyẹlé Sowore, ẹ gbà mí. Invitation letter yóò ti dàbí threatening. Àwọn court náà ń pè mí tí wọ́n threatening mi. I don't know, ó ti dàbí threatening báyìí. Ọmọyẹlé Sowore, ẹ jọ̀ọ́, bá mi tag wọn, ẹ bá mi tag wọn, ẹ bá mi tag wọn. Iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Orílẹ̀-èdè lájọ wa gbogbo wa adẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Trust nobody, trust nobody. Ta lẹni tó invite mi? Ẹ jẹ́ kí n mọ ẹni yẹn. Ẹ jẹ́ wọ́n lè sọ pé mo ṣe, ẹ sọ kí n lè yọjú sí yín station. Mi ò sàfọ́lọ́pàá.
Of course now that nǹkan tán sọ yìí, wọ́n ní láti mọ̀ pé kí ni nǹkan tán wọ́n ṣe. Though àwọn kan sọ ní abala àríwísí lórí àwọn platform kan tí mo ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní go and honour invitation, go and meet them, go and ṣe kinní kan. Yeah, he can honour the invitation, but ṣé ìṣe Nàìjíríà tá a wà lélẹ̀ tó jẹ́ wípé ẹni yẹn ò ṣe o, ó kàn help èèyàn kan, bóyá tọkọ̀ gbá àbí tí nǹkan kan ṣe lójú títì, ó kàn help èèyàn nìyẹn dé hospital kan tó ṣe ẹ̀ tó dáwọ́ lẹ́ni rárá, wọ́n ò ní pé kó lọ gba affidavit lọ́dọ̀ police àbí nǹkan kan. Tẹ́ni yẹn bá fi lè dákẹ́ pínrín, ẹni yẹn máa sun bá o. Ah, ẹni yẹn máa sọ, ó máa sọ ẹ̀wọ̀n. Wọ́n kọ́kọ́ máa béèrè question: kí ló fi ṣe? Ṣe bí wọ́n ló gbé? Kí ló fi ṣe? Kí ló ṣe? Kíní kan. Tẹ́ni ò bá mọ̀yàn, wọ́n lè gbé ẹni yẹn lọ sí kóòtù nítorí ẹ̀. So country tá a wà yìí náà lélẹ̀, anything can happen. So it is well. I kúkú understand. Mi sọ pé bóyá àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọn ṣe bí iṣẹ́ o, bí ìlú ṣe rí náà ló ṣe rí báyẹn o. Now, ṣé mọ̀ wípé was it not 2 days ago ó ní Sisi Alágbo drop update kan? Ó ní wípé, "I own my mistake and I apologize with all sincerity of the video circulating online." Ó ní, "I'm deeply sorry to everyone who felt disappointed in me. This is a great face for me and I pray for God forgiveness and my fans' forgiveness. Please let's move on past this because this media is where I get little support to feed. Please don't condemn me or castigate me. I'm already passing through a lot. I can't eat or sleep for days. Even sleeping meds aren't working for me anymore longer. I'm deeply sorry, everyone. Please forgive me. I don't want to injure myself. It's only little strength I have." And since then, Sisi Alagbo ò tí post anything. Hope someone is actually checking on her. Is she fine wherever she is? Because ọ̀rọ̀ yìí nígbà míì, a máa gbọ́ ọ̀rọ̀ tí Engineer Akeem náà sọ. Because ọ̀rọ̀ yìí nígbà míì is all about depression. Wọn ò expect pé irú fídíò yẹn máa jáde. Tán bá ṣe ṣe fídíò yẹn, wọ́n ṣe fúnra wọn ni. But ayé ti ayé internet, in tó fi lè mú ẹ tó mú fóònù ẹ tó fi record nǹkan, tó wàá delete ẹ immediately. In fact, tó bá delete ẹ gan, ó save, ó sì save lórí internet fáwọn àsìkò péréte báyìí. Tó fi lè keep ẹ sórí phone di bíi bí 224 hours sórí phone ẹ, ọmọ, your secret has been leaked out. Ìsìdá kọ́ ọmọ ẹ mú, ìsìdá kó gbàgbé síbi kan, ìsìdá kí nǹkan kan ṣẹlẹ̀, kó ṣe mistakenly send ẹ sí yíyan, nǹkan kan máa ṣàṣẹlẹ̀ tó fi máa leak out. So when you know that you did something, it's better for you to just delete it almost immediately. And that is this. See what is happening now on the social media space. A lot of people are bashing them, talking. Wọ́n ṣe ń sọ̀rọ̀ pé àwọn míì sọ wípé Sisi Alágbo, wọ́n ń dọ̀tí ní ẹ́, àmọ́ kò lè ṣerú nǹkan báyẹn. Ìwọ tó yẹ kó ti di celebrity, ó ti ṣe kinní kan. Ẹ jọ, ṣé Sisi Alágbo kì í ṣe èèyàn ni? Àbí òwò ni tó ti di celebrity? Ṣé kò kì í ṣe èèyàn ni? Èèyàn lòun náà náà. Kò sẹ́ni tí ò lè, kò sẹ́ni tó wà above mistake. Now, this is what Engineer Akeem said. Engineer Akeem said, "Public apology. I write with a deep sense of responsibility and sincere remorse to extend my heartfelt apologies to my family, friends, business associates, religious leaders, fans, loved ones, and the entire Nigerian public over the recent incident involving a leaked scandal." I get by I acknowledge the disappointment.
Embarrassment, and concern this situation has caused. I take full responsibility for my actions. I understand that my conduct has fallen short of the value and standard expected of me, especially by those who have trusted, supported, and believed in me over time. To my family, I am truly sorry for the pain and distress this has brought upon you. To my friends and associates, I regret any negative impact this may have had on our relationship and shared reputation. Òyìnbó yìí máa lágbára gan o. To religious bodies and moral institutions, I recognize the weight of this misconduct and the need for accountability. This is good. To my fans and supporters, I deeply regret letting you down. I am taking this moment as a period of reflection, learning, and personal growth. I am committed to making better decisions, rebuilding trust, and upholding integrity in both my private and public life going forward. I humbly ask for your understanding, forgiveness, and continued prayer as I work to become a better individual. Thank you. I love this. As I work to become a better individual. Kò sẹ́ni tó pé tán. Kò sẹ́ni tí kò dẹ̀ lè ṣe, mo fẹ́ sọ pé àṣìṣe náà, kò sẹ́ni tí ò lè ṣe àwọn nǹkan tó yẹ pé kò, ìgbà téèyàn bá tún ṣe tán lèèyàn ó wò pé, "Ah, kí ló dé tí mo fi ṣe kínní?" Now, someone said here, ẹ jẹ́ ká lọ sí ká gbọ́ nǹkan táwọn èèyàn sọ ní àwọn fans náà sọ. Wọ́n ní pé, "My advice to you is to reflect on things and consider making peace with your first wife." Ìyá Ikima kọ́ yẹn, yes. If possible, apologize and try to rebuild what you once had. At this stage in life, it's important to focus on your home and personal peace rather than outside distractions. I don't think he will want to do that because through him, Sisi Alagbo, I don't feel we are rubbed into the mud now. So he will want to stay beside Sisi Alagbo only if she said, "No way, please, we have nothing to do again." You understand? Staying away from unnecessary online influence and public display that may create tension could help you think more clearly. Yeah, that's what he's doing now. People on the internet don't always have your best interest at heart, and they won't be there to support you in the future. Take your time, think carefully, and make decisions that truly benefit your family, your life and family. Of course, why will you think that people in the net will be of interest to you? Did they know you? Really? They know you really? The way people on the internet, wọ́n ṣe máa ń sọ̀rọ̀ gan bí ẹni wípé bóyá you are their pikin, bí ẹni pé àwọn pé tán, bí ẹni pé àwọn ni the smartest person on earth. Someone said, "What do you need the comment under this post for?" Just try to be a better version of yourself and don't be disturbed with side talk. Ẹni sọ pé, "Brother, you are a human. As such, we are fallible. What many do behind their doors is worse than this. But we want people to see them as saints and be judging people up and down. We are in a society of hypocrisy, hypocrites, liars, wicked souls, murderer. I dare not judge you because I am working to be better myself. May Allah protect us from devil and his disciples. I seek for Allah guidance for myself and you. Stay blessed." I like what this person wrote. Everybody might want to play the game of I'm a saint, but then it's a lie. Irọ́ gidi tó jìnnà sóòótọ́ ni. May God Almighty forgive you for this sodomic act. Christian lèmi gbọ́dọ̀ jẹ́. May God give you the strength for truth repentance. May God also give those who are interested in watching this new heart, because it takes only a to be looking around or willing to buy a couple. I'm even shocked that a lot of people, I mean, because ẹ wo fídíò tí mo ṣe last, ẹnìkan sọ bẹ́ẹ̀, ó ní pé òun ní láti rà á Kóhun tó rí ni, like what? Ó ní láti rà á. Àwọn èèyàn ṣe wá like ìranù báyìí. This is not a matter of sorry, this is a matter of enjoyment. So my dear brother, you don't need anybody apology. Okay, if you think so, it is well. Just remember, we all do things behind closed door, but what's meant to be private should stay that way. Should stay that way. Nobody is perfect. Stay strong, yeah. But whatever it means to be private should just stay. Just ẹ kàn ṣáà fi sílẹ̀ ńbẹ̀. Now, someone said something here. He said it's a matter of time. It will end one day. Another news will come and they will forget. Nobody is perfect. For those spreading it, it is well. Now, we are too sentimental in this country, especially when someone came come out, I mean, or came out with pettiness or remorseful uncertain plight, and boom, we started showing sympathy on the person. Ẹ jọ̀ọ́, do you now want to kill him? I don't understand. Do you want to kill him? Ah, ah. It's only in Nigeria a pregnant woman will be feeling disappointed because people would see us snacking by deny in brew. I don't get. She doesn't have sexy at all. As for Engineer and Sisi Alagbo, you both aren't to enjoy life and explore to unlock your happiness. This wasn't a mistake, if I may ask. It was deliberate act. No need of any apology to anyone. If your life, it's your life. Do we even know what others are doing behind their closed doors? Anyways, so far they chose to apologize because they feel that it's a bad thing. They just got to know that they sin against God and themselves, and also disappoint their fan. They have the right to do whatever they want to do. Please don't say those things. Eh, kini. They have the right. They are mature people now. If they decided not to say anything, it's their own cup of tea. Now, they chose the right this part. Don't let me call it the right part. They chose this part, which I feel is the right part. And you are now saying that pé kini kí lẹ́yìn fìyàn feel. Ẹ jọ̀ọ́, bá mi drop opinion yín sábàlá rí sí. Ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.